Bá ti ń retrace, kó ṣe kí ni I expect ẹ̀ pé tó bá ti dé now, a sọ fún wa pé n tó bá ti wà above 50% ní kí ni? Premium. Tó bá ti wà below 50 yẹn ni discount. But discount yẹn náà, a fẹ́ wùdá ní ilé non discounted fee. A fẹ́ kó wá sí golden zone wa. Tó bá ti wọ golden zone wa, a wá fẹ́ observe. Kí la fẹ́ máa observe? Candlestick patterns. Tí nǹkan tó bá mú market tó wọ golden zone yìí, ibẹ̀ ni a fẹ́ máa observe pé òkè, kí ló fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀? Ṣé n tí a expect kí zone yìí kó ṣe, ṣé ó sì máa hold? Ibẹ̀ la fẹ́ fi observe gbogbo àwọn candlestick pattern wa bíi pin bars. A fẹ́ máa rí rejection candles, àwọn bullish confirmation candles wa bíi bullish engulfing. Àwọn nǹkan tí a fẹ́ máa rí bẹ́ẹ̀ nìyẹn láti fi lè jẹ́ kí ó yá pé òkè o, ọjà yìí ṣe kí ni, ó ti ṣetán àti continue ìrìn àjò ẹ̀ lọ sọ́wọ́ òkè. Ṣóyọ?